Tàmí Ológbò.
Arákùnrin Almohadji, ẹni tá a bí ní ogúnjọ́ oṣù kẹjọ ọdún 1928, tá a bí sí agbègbè Fars Province ní Persia lórílẹ̀‐èdè Iran. Hey, arákùnrin ọ̀hún tí ìtàn fìdí ẹ̀ múlẹ̀ pé ó lo ọdún 94 lókè eèpẹ̀, ìyẹn 94 years of age. Àmọ́ nínú ọdún 94 tó lò lókè eèpẹ̀, ó sì kọ̀ jálẹ̀ ní 60 ọdún gbáko ló fi kùnà àti wẹ̀. Ló ní èmi tẹ́ ń wò yìí, Ọlọ́run má jẹ́ n rí tí ó ṣẹlẹ̀ sí mi tí ń fi wẹ̀. A sì kà á ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, títí títí tó fi wọ 60 ọdún, arákùnrin ọ̀hún kùnà láti wẹ̀. Arákùnrin tó jẹ́ pé látìgbà tó ti pé ọmọ ọdún 29, ìyẹn 29 years of age, ló ti bẹ̀rẹ̀ ìpinnu burúkú ọ̀hún pé bàbá, ẹ dákun o, ẹ lẹ́ ń bẹ́ o, kí ló ṣe yín pàtó tẹ́ ẹ fi pinnu lọ́kàn ara yín pé ẹ̀yin ò wẹ̀ mọ́ o? Níbẹ̀ ni bàbá ọ̀hún ti lanu torí àwo kó sí bàbá lẹ́nu pé ẹ mọ̀ wò ó, ẹ̀yin ọmọ mi, ẹ wò ó, omi tẹ́ ẹ lẹ́ẹ̀ fi ń wẹ̀ yìí, bẹ́ẹ̀mi báyìí lè fi kanra, yóò ká àìsàn, yóò ká àárẹ̀ bá mi nì. Bàbá ń bá rí rẹ̀ tẹ́ ẹ bá tún fún mi lọ́ṣẹ kí n fi wẹ̀, ẹ fẹ́ já okùn ẹ̀mí mi nì. Àwọn nǹkan tí bàbá ń jẹ ni kí àwọn ẹran kàṣì. Kódà bàbá ẹrọ̀fọ̀ búkúbúkú ni bàbá máa mú káàkiri pé ẹ wá gbómi ẹlẹ́sìn mìíràn lọ gbé bá bàbá. Irọ́ o, ẹ gbómi ìyá yín kò wájú mi ni bàbá ó sọ.